The game Iyabo Ojo played against Davido is 1% of such game that kill Mohbad. The game Iyabo Ojo played on Davido is just 1% of it that kpai Mohbad. And Paulo and Iyabo Ojo are so wretched to the extent that
Ẹ̀yin tèmi, Lizzy Anjorin ó ti sọ oríṣiríṣi àwọn nǹkan tí Ìyábọ̀ Òjó tí ó ti ṣe fún Davido, àwọn àṣírí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tí a kò mọ̀. Gbogbo rẹ̀ ni arábìnrin yìí ó ti explain ní ẹnu fọ́nrán yìí. Ẹ̀yin tèmi, wàhálà ńlá kọ́ ló ń ṣẹlẹ̀ báyìí, wàhálà ńlá kọ́ ló ń bọ̀ báyìí. Kí ni ẹ rò pé Ìyábọ̀ Òjó tún máa fi fèsì sí ọ̀rọ̀ Lizzy Anjorin? Ẹ jẹ́ ká gbọ́ bí ó ṣe lọ.
Soso Mortuary is the executive producer of Iyabo Ojo in 2026, while Lizzy Anjorin is showing us a mansion of billions of naira. Iyabo Ojo is now bringing punch. If Iyabo Ojo can have the audacity of throwing punch when she cannot afford to produce a movie for herself. Mind you, the whole money Iyabo Ojo used in shooting the Arinzo, the whole money cannot even afford a plot of land in California Paradise City. Now, Iyabo Ojo is now throwing punch, while Lizzy Anjorin is now throwing billions of naira mansion. And you tell me if I have any chance, I should not finish her. You must be a joker. You see, when I talk, when I speak, it takes brilliant people to communicate. Iyabo Ojo that uses purses of 3,500 naira. Have you ever asked yourself, why is Paulo so pained? Are you telling me if Paulo have the chance, Paulo will not pay an assassin? Do you want to tell me that someone like Paulo has never attempted people's life? So, say you now understand my point that if I have opportunity to be in the same ring, fighting ring with Iyabo Ojo, she will never step out alive.